Flow. Showflow, àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò sinimá lórí rédíò.
In your face.
Showflow, a revolution for the Nigerian film industry.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, ayé tí mo wà yìí ìwọ ló gbé mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́, bí n bá dúpẹ́ mo yàrá ìmúre. Ọlọ́run mo dúpẹ́.
Babaláwo orí ó ní bá fún orí, orí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé.
Ọlọ́run mi ò bàbá ó ṣe.
Àgbẹ̀ni má dẹ̀yìn àgbẹ̀.
Ẹrú bá dúpẹ́ òré àná àgbà ńláńlá.
Aláwo.
Torọ́ lọ́hùn ò fẹ́ràn méjì kọjá ọpẹ́.
Wá kọ̀lé ayé o.
Àwa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba, ọba tó ní ayé, ọba tó dá ọ̀run.
Àgbẹ̀ni má dẹ̀yìn.
Ọba yẹn ló ní ká máa bẹ̀ tá a fi bẹ̀rù, lórí ká máa wà tá a fi ń wà.
Bá fún òrìṣà.
Ẹ̀hẹ́n. Kí wàá ló dé tà ní iye Ọlọ́run ọba lógo? Àbí wọ́n ti yà láìmoore ní?
Má dẹ̀yìn.
Ẹ Ọlọ́run á máa ṣọ́ ẹ. Àwọn nǹkan tí ìwọ ò ní ni wọ́n ń rò.
Ó ní bàbá.
Òwò àwọn nǹkan tí ìwọ ní kó o yan Ọlọ́run lógo. Àwọn tó o ní tọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní.
Àbábọ̀ dáàbábọ̀.
Àwọn tí wọ́n ní nǹkan, àwọn tí wọ́n ní tí wọ́n ò ní ni wọ́n ń wò.
Bí orí lè gbé ní òrìṣà ò lè gbé ní.
Jọ̀ọ́ máa gbọ́ mi.
Òrìṣà ò lè gbé ní o.
Mọ̀ pé gbogbo ipò tó o bá wà láyé, àárín ló wà. Ẹnìkan ní jù ẹ́ lọ, ó dẹ̀ tún ní ju àwọn kan lọ. Gbà bẹ́ẹ̀, àárín ni gbogbo wa máa ń wà lé ayé. Dangote bó ṣe wà yẹ, àárín ló wà. Ó máa ṣọ́ọ̀kì ẹgbẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá bó ṣe wà yẹ, àárín ló tún wà. Lọ́bìnrin lọ àwọn Forbes tí wọ́n ń ṣe àwọn financialist, wàá mọ̀ gbà ẹ́ ló máa mọ̀ páàrin ni Dangote wà, wàá mọ̀ páàrin ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wà. Anytime, any day, àárín ni gbogbo wa wà. Tó jẹ́ àwọn ẹ̀dúpẹ́ o. Gbọ́mi pàdí mi, gbọ́mi ọ̀rẹ́ mi, Tolú Fàgbèrè Godfather ń sọ pé ìwọ.
Kí wọ́n fún ẹ ní ìmọ̀ràn, ìwọ refuse láti gbọ́ ìmọ̀ràn. Ìwọ ló gbọ́n jù, ìwọ ló mọ̀ tán. Gbogbo èèyàn bá ẹ sọ̀rọ̀, ó ní ẹ ẹ ìwọ mọ̀ bó ṣe fẹ́ ṣe nǹkan tiẹ̀. Gbogbo ìmọ̀ràn ni kì í wọ́ọ̀kì lọ́dọ̀ rẹ. Káre lẹ̀ ọgbọ́n Sadiq yọ̀ọ́yọ̀ lẹ́nu gbòò bá yá. Láìpẹ́ àjìnà, àwọn èèyàn á sọ fún ẹ pé ẹ jẹ́ fi ilẹ̀, kì í mọ̀ gbọ́rọ̀ tiẹ̀ bọ̀ ọ̀nà. Nígbà tí wọ́n ti di páyé kẹ̀yìn sí ọ tàbí tí wọ́n fi ọ́ lẹ̀, tó bá ti di ẹ fi ilẹ̀, ẹ wo ẹ fi, tó bá ti jọ́rọ̀ ẹ fi ilẹ̀, kò ní gbọ́, à ń tẹ́ bọ̀ nù. Ọlọ́run ò ní jẹ́ àtẹ́ o. Fetí sí ìmọ̀ràn, jọ̀ọ́ wò. Lóòótọ́ ara máa ń kọ òótọ́, lódodo ara máa ń kọ ọ̀rọ̀ míì tó máa ń ṣòro láti ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọlúàbí ni pé kí a lọ gbọ́ ìmọ̀ràn, ká gbọ́ tẹlòmíì mọ́ tiwa, ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Tolú Fagbure, Godfather, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sí Showflow, níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní èdè Yorùbá. Ìkànnì Melody 100.7 FM láwà ní Báṣọ̀run, ìlú Ìbàdàn. Ibi láti láago, ibi láti ti faago fún àwọn iṣẹ́ sinimá wa, iṣẹ́ àti iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lédè Yorùbá. A máa ń sọ pé kán jọ̀ọ́ kán wò ó, a sọ pé ṣó lọ bẹ́ẹ̀, ṣó flow. Tó bá flow, a máa ní ok, ẹja máa lọ bẹ́ẹ̀. Tí ò bá ní flow, a ní ẹ̀dó ẹ̀dó ń bẹ̀rù, kì í ṣe bẹ́ẹ̀ yẹn la ṣe fẹ́, kì í ṣe ẹ̀tún wò, ẹ̀tún jọ, ẹ̀tún sọ ń bẹ̀ yẹn. A sì máa ń sọ pé kì í ṣe láti fa sinimá ẹnìkankan sẹ́yìn, kì í ṣe láti fa iṣẹ́ ẹnìkan sẹ́yìn, bí kò ṣe láti gbé iṣẹ́ lórí sókè ni. Yeah, bariba. Ẹ mọ̀ pé lórí ètò, we do not do much ado about nothing. We go straight to the heart of the matter because the heart of the matter is a matter of the heart. Tolú Fagbure ló kọ́ mi. My friends call me TF, the Godfather on radio. Ìbàdàn lé mi, ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́ yà, ìlú òjò, ìlú Ògúnmọ́lá, olódùgbò kẹ̀rí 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 lójú ogun. Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀ mẹ́rù, àwa dàbẹ̀rù mẹ́rù lójú ogun. Ìbàdàn ni mi ò ọmọ agẹ́sí kólé, Ìbàdàn ni mi ọmọ agẹ́sí kólé. Ẹ sì mọ̀ pé ìfapá kan fò Iléṣà nílùú ìyá mi, Ìjẹ̀ṣà Ọ̀ṣun rí, ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣànilẹ́lẹ́rú ọwọ́ àti ìfọ́nàròkọ Ìjẹ̀ṣà, ọmọ alágogo dẹ́mẹ́mú Ìjẹ̀ṣà mọ́dù àpàdàdà, ọmọ kòkòrò gbóbi ìgbàpò ètò bá fẹ́tẹ́ ni á wọ̀ sínú ilé, tí ò bá dẹ̀ fẹ́tẹ́ ni á wọ̀ sínú igbó ẹyẹ oko àrè ìṣàjẹ́. Àjàgbé yín náà rèé o, ọmọ ìyá Ìjẹ̀ṣà, ọkọ Àbẹ̀kẹ́, bàbá Àlàkẹ́, ìbàrìbà hábà. Ẹ bàbá ti ṣe ó yẹ ẹja bẹ̀rẹ̀ tó. Bàbá o, ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ ga o, kí gbogbo ayé lè mọ̀ o pé ẹ ló rán mi níṣẹ́ lásán o, láyé mi gbé ogun. Wákàtí náà dé tayé ó wárìrì lábẹ́ agbára mímọ́ Jésù. Ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún ẹ̀mí mọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Showflow la wà níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lédè Yorùbá. Ìkànnì Melody 100.7 FM ńlá wa. Ẹ lè bá a pàdé ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ www.facebook.com/melody1007FM, facebook.com/melody1007FM. Kẹ́ ẹ máa wò wá kétékété ní ìkànnì ayélujára Facebook àti ayélujára YouTube. Ẹ máa wò wá kétékété. Ẹ dẹ̀ lè pàdé wa ní ìkànnì Radio Garden. Bóyá ẹ̀yin fẹ́ lọ through iOS Play Store àbí Google Play Store, ẹ download Radio Garden, tàbí tẹ́ bá fẹ́ lọ through browser yín, ẹ̀yin ẹ wọ Radio Garden. Bá dé wọ Radio Garden, ẹ kàn wá Melody 100.7 FM Ìbàdàn, ẹ mọ̀ gbọ́ wa kìtìkìtì ní gbogbo ibi tí ẹ bá wà káàkiri àgbáyé. Mo lálejò nù ilé, Samson Ọláyínká, Big Sam, bóòní nǹkan?
Àwa dáadáa o. Happy Valentine in arrears.
Arias, àmọ̀ ṣe Valentine lóòótọ́, Adédìs Jerry, àṣe Valentine.
A ṣe Valentine o.
Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀, ó wà ní orí aago pẹ̀lú mi on WhatsApp. Ẹ bá ká lé Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀, káwọn èèyàn gbọ́ yín. Ẹ number one. Ẹ sọ̀rọ̀ sílé o, Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀ kan gbọ́ yìí. Hello, hello.
Hello.
Ẹ àti ń gbọ́ yín báyìí. Ẹ kí àwọn aráalé, Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀.
A kí gbogbo àwọn aráalé o, ẹ kú ètò.
Ọ̀rẹ́ voice lẹ́yìn Fábùsọ̀rọ̀ yẹn, ó máa ṣe mí bákan tí wọ́n ti gbọ́, ó máa ṣe mí bí ẹ báyẹn kì í sọ ṣá. Anyways, ẹ tí mo kọ́ àwọn èèyàn ṣàǹkànṣàǹkàn yìí wá ṣe lórí ètò lẹ́nìí, ọ̀rọ̀ kan wà tó jáde sí ìgboro ayé. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó kọjá, ẹ̀yìn wa, mo sọ ọ̀rọ̀ Bọ̀dà Kúnlé Afọláyan. Èyí tí mo sọ last week ni ọ̀rọ̀ àwọn àti Àǹtí Fúnkẹ́ pé ẹ ń fẹ́ 2 billion ẹ tí ń lè pa 10 million. Ọ̀rọ̀ yẹn ló wà ń gbòòrò tá a tiẹ̀ sọ pé a parí lé ni. Àwọn kó tó ti di èmi, wọ́n tún ti sọ ọ̀rọ̀ míì sí ìgboro ayé. Ẹ jẹ́ ká tó gbọ́ ọ̀rọ̀ tó sọ sí ìgboro ayé yẹn. À ń bọ̀, á wà sọ.
Hi guys. Well, I want to say thank you to everybody who have seen Anikulapo series season 2, the Go Awoken, and I've seen and I've read. I don't read them, but I've come across different types of reviews and critiques and àtẹni tó tiẹ̀ mọ̀ nípa film àti èyí tí ò mọ̀ nípa film. But all I want to say is, for those who have followed my work from inception, I remember when I did Irapada, when the film came out, some people, of course, came out, critique it, and they call it all sorts. At the end of the day, the film traveled, he got awards, he was internationally recognized. And then we moved to The Figurine. And I remember when we did Figurine, some people were like, no, all sorts. And we're here now. Look, all I want to say is, as a filmmaker, don't listen. Just keep making your films. And there's something that, for those who follow our film, there's something that is very peculiar with the kind of, or to the kind of film and with the kind of films that we make. We make films for the intellectual, not gbasgbos. We make films for people who can think, all right? And again, I'm not making film for, and I don't expect that everybody will like the film. And I don't even expect that everybody will understand the film. But I expect that the people that I'm trying to appeal to, the people that I had at the back of my mind when I was even conceiving the ideas, I know they'll get it. And they got it. And I've read from scholars, from professors, from deep thinkers, from people who don't only think about now, from, you know, I've heard from them. And look, I just want to say I appreciate. To those who really don't get it or who are saying they don't understand it, let me break it down in layman terms. It is a series that has many episodes. What you have seen are just few of the episodes. How do you conclude in your brain that it is not good when you have not even seen the entire thing? When you watch series like Game of Thrones and the rest of them, in fact, you have to wait by every week before the new episode comes out. So you haven't even seen, and then you've concluded that, oh, okay, how come the stories are all over the place? We have created new plots. Those who understand literature, ó yé wọn, wọ́n dẹ̀ get ẹ̀. Ẹ̀yin tí ò yé, bóyá kẹ́ lọ bí àwọn tó yé, wọ́n á ṣàlàyé fún yín. It's not a, you know, I even there are people who call who, I won't even mention them because kò tiẹ̀ matter. But for all those who think they understand what film and how film critiquing works, well done. Sàdánkátà yín, ẹ múra sí. For us, we'll keep appealing to those who have sense, common sense.
Anikulapo, The Gold Awakens is still streaming on Netflix platform in over 100 countries all over the world, and we're trying to get it to the non-English speaking countries as well. Catch it now. Ire.
Show Flow.
On radio.
Ṣọ́nfúlò rèé níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ léde Yorùbá. Ìkànnì Melody 100.7 FM ó nìyẹn láti láwà ní ìlú Ìbàdàn. Ó ga o, ó dẹ̀ really ga gan, ó ga gan, àbí Adé Idris Jerry, Big Sam, àbọ̀rọ̀ yẹn ò ga gan?
Ó lágbára.
Ah, ó ga. Àǹtí mi Ọpẹ́yẹmí Orímọládé, wọ́n ti join wa ní orí WhatsApp call. Àǹtí Ọpẹ́, Dr. Ọpẹ́yẹmí Orímọládé is also on the line pẹ̀lú Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀. Àǹtí Ọpẹ́, ẹ jẹ́ wá ń kí àwọn aráalé ní ṣókí.
Yes, o. Ah, àǹtí Ọpẹ́ lọ́lọ́. Ẹ̀yin ará ilé, mo kí yín o. Gbogbo bí ẹ ti ń gbọ́ wa.
Òbí màmá.
Ọpẹ́yẹmí Orímọládé lórúkọ tèmi.
Àwọn ọmọ yìí là ń bẹ́ bí Big Sam ń bẹ́ bí Samson Ọláyínká.
Òbí. Mama for the boys.
Àti Adé Idris Jerry àwọn àbí Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀ náà wà lórí ìpè pẹ̀lú yín now.
Ah, ah, ó ga jù.
Ó ga o, ó ga.
Powerful people.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ Kúnlé Afọláyan òun ló gbé wa wá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Adé Idris Jerry kí tó lọ sọ́dọ̀ àti Ọpẹ́ àti lẹ̀. Wọ́n ní kí Àbọ̀dá Kúnlé, nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn, wọ́n ní tó bá yẹ pé filmmaker ni ẹ, ṣáà máa ṣe lọ, má gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, kí lè rò tí?
Well, wípé filmmaker kó má gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ yẹn, anybody bá ti jẹ́ creative or òun ṣe nǹkan fún public, o ò lè má gbọ́ comment. O gbọ́dọ̀ gbọ́ kó mú èyí tó máa múlò ń bẹ̀. Èyí tí ò bá gbogbo ẹ̀ náà kọ́ lèèyàn máa múlò. Àbálà kó dànù, àìkálàbá dànù. So tó bá gbà mí mọ̀ràn, èyí tó bá wúlò fún mi ni màá múlò. Bẹ̀ pé kéèyàn má gbọ́ yẹn rárá yẹn, èèyàn ò ń sọ̀rọ̀, èèyàn ò ń sọ̀rọ̀. Ẹ mo sympathize pẹ̀lú ẹ̀, mo dẹ̀ rí ọ̀rọ̀ nù nǹkan tó sọ. Ṣùgbọ́n Yorùbá ní pẹ̀lẹ́ lákọ ó lábo.
Ó lábọ̀.
Actually, film, bẹ́mi náà ṣe understand the film ní ọ̀dọ̀ tèmi, kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ jùlẹ̀. Anything tó bá jẹ́ creative job, kì í ṣe nǹkan tó yẹ pé or artwork, nǹkan tó yẹ kéèyàn lo ọpọlọ láti study kó understand ni.
Ok, máa padà wá bẹ́ẹ̀. Big Sam, wọ́n ní ká mọ̀ gbọ́, ká mọ̀ ṣù, ká fi ṣe ìpàkọ́ ògbọ̀ṣù tì. Kí lè rò tí títí ẹ̀ bẹ́ẹ̀?
In fact, in totality, ẹ má mind òyìnbó mi díẹ̀ díẹ̀.
Ẹ máa fi kún.
I condemn that response from Kunle Afọláyan. Èsì ẹ̀ sí nǹkan táwọn èèyàn ń sọ yẹn, mo condemn it totally.
Ẹ̀yin ò fara mọ́ rárá.
Ó sọ pé àwọn professor ló ń ṣe films fún. So how many professors ló wà ní Nigeria? So professors nǹkan kó wo fíìmù ẹ̀, ó lè ta.
A bèrè lọ́wọ́ àti Ọ̀pẹ, dókítà ẹgbọ́n àti Ọ̀pẹ, ọ̀rọ̀ ti kàn yín bá. Wọ́n ní professor mélòó ló wà Nàìjíríà nígbà tó yẹ pé professor nìkan ni Kúnlé Afọláyan dẹ̀ ṣe fíìmù fún? Kí ló èrò ti yí báyìí?
Ah, well, èmi ò faramọ́ pé professor nìkan ni Kúnlé Afọláyan ṣe fíìmù fún o. Èmi ò feel wípé nǹkan tó ń try láti sọ nìyẹn.
Ok, ó yá.
Right?
Ẹ sọ fún wa nǹkan tó ń try láti sọ.
Ok, èmi ò feel pé, well, mo lè wrong, mo dẹ̀ lè torí mi mọ inú ẹ̀, mi mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, but nǹkan tẹ̀mí feel pé tó ń try láti sọ ni wípé àwọn èèyàn máa sọ̀rọ̀, but tó bá jẹ́ pé gbogbo ohun táwọn èèyàn ń sọ òun náà ló máa fi ṣìwà o, èèyàn á ṣì ìwà o. Mo rò pé èdè mi yẹn yé yín. Tó bá jẹ́ pé gbogbo nǹkan téèyàn ń sọ ló máa fi ṣe ìwà hù, èèyàn á ṣì ìwà hù. Now, what he does is a work of art. Work of art ó pín sí yẹlẹyẹlẹ tó jẹ́ wípé ọgbọ́n èèyàn kan ṣoṣo kò lè gbé work of art. Ọgbọ́n ọlọ́gbọ́n ní sì jẹ́ àpè àgbà ní wèrè. Ó ní ọ̀rọ̀ work of art.
Ṣe.
So tí o bá ṣe nǹkan kan tí o ní orí, tí o bá pe èèyàn mẹ́rin tó ń mọ̀ nípa creativity, Tó wà creative, tó bá pè wọ́n sílẹ̀, oníkálukú á rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ sọ nípa tó ṣe. So tiẹ̀ wá ní bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣe sọ, tiẹ̀ wá ní láti wò wípé, "Ah, mo tí mo fẹ́ sọ rèé, àbí tí mo fẹ́ ṣe rèé, tàbí ah, mi dẹ̀ wá wo ohun tẹ́lẹ̀ yìí sọ, mi wá wò ó débẹ̀ o, èèyàn lè lu eléyìí bẹ́ẹ̀." Ṣùgbọ́n pé ká wá mú gbogbo àbá yẹn ká wá kó dànù, ìyẹn ò ṣe é ṣe, ìyẹn ò dáa tó.
Ọ̀dà Mo ti yan tí mo fẹ́ yọ lọ́dọ̀ àǹtí Ọpẹ́ ń bẹ̀. Lẹ́yìn Fábùsọ̀rọ̀, Èkìtì tó Èkìtì la fi ṣe, Èkìtì méjì wà lórí fóònù ẹ̀, Ìjẹ̀ṣà kan wà nù bí àmọ́ bí tí o ti gbàgbé bí tí Jerry ti wá.
Nàìjíríà.
Nàìjíríà. So lẹ́yìn Fábùsọ̀rọ̀, wọ́n ní pé I make film for thinkers.
Ọmọ Yèmí nìyẹn.
Àwọn professor náà ṣe fíìmù fún. Kí lè rò tí?
First off, ṣe rí ọ̀rọ̀ Kúnlé Afọláyan, a gbọ́dọ̀ wò beyond the surface pé kí ni ó jẹ́ èrò ọkàn ẹ̀ àti nǹkan tó ń sọ gangan. Èmi fi pé àwọn ọ̀rọ̀ tó lò láti describe bóun ṣe fẹ́ káwọn èèyàn wo iṣẹ́ òun ló create misconception yẹn by using actual word bíi professor, bíi thinker, bíi nǹkan kan bẹ́ẹ̀. Ó ti ó box ọ̀rọ̀ tó ń sọ, ṣùgbọ́n ní èrò tèmi, nǹkan tèmi feel pé ó ń sọ ni wípé, just like Dr.
Orímọládé.
Olade said, artwork ó deep ju surface lọ. Tó bá ń wo artwork, o gbọ́dọ̀ wo the surface meaning, the contextual meaning, and you have to travel with the work, kó assimilate ẹ̀, kó wà nínú world àwọn tó ń ṣiṣẹ́ yẹn, kó lè ní full enjoyment, because gbogbo art is you or every film, you have to view it with a cultural lens. Ìyẹn ló máa fà á tó yẹ pé a lè máa wòyàn bí Cosby tó máa máa ṣe àwàdà, lọ́dọ̀ ọmọ Nàìjíríà kò ní rí orí pípé nìkan ló ń ṣe pé kí ló ń sọ yìí tí àwọn èèyàn rẹ́rìn. Lọ́dọ̀ àwọn òyìnbó jẹ́rìí, wọ́n á ti máa rẹ́rìn tákìtì pé ah, òun ni ó funny jù. Tó òyìnbó bá yẹ̀ wo àwọn tó jẹ́ comedian tiwa náà, bí àwọn Alibaba, bí nǹkan kan bẹ́ẹ̀, ó lè máa ń pè nǹkan tó ń sọ ò mọ́pọlọ wá, whereas lọ́dọ̀ títí wa, they are making a lot of sense. So nǹkan tèmi lérò wípé Kúnlé Afọláyan ń try láti sọ ni wípé ẹ wo iṣẹ́ ìkọjá kẹ́kọ̀ọ́ máa fi wé nǹkan, kẹ́ máa fi wé nǹkan.
Ọ̀dà.
Ẹ isolate ẹ̀ kó dá wà, kẹ́ wò ó ní inú, kẹ́ wò ó lẹ́yìn, kó kàn má yẹ pé tó bá kàn ti wo fíìmù kan, ó jẹ́ ti wò yẹn, ẹ ojú wò ó jọra wọn, so eléyìí ò dá, eléyìí dá, nítorí bóyá ó gbádùn yẹn ju eléyìí lọ, Nítorí o understand eléyìí In depth.
Eléyìí lọ. Ó ti dà. Ó ti dà, mo yọ ohun tí mo fẹ́ yọ ń bẹ̀. Ẹ jẹ́ wò báyìí, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn báyìí. Jerry, nígbà tí inú mi dùn pé àǹtí wa Ọpẹ́, Dr. Orímọládé, tíṣà yunifásitì làwọn náà báyìí, Adélẹ́yẹ Fábùsọ̀rọ̀ náà runs an academy. Gbogbo wa àti Adé Idris Jerry náà bákanbákan, à ń kọ́ àwọn ọmọ, à ń kọ́ àwọn èèyàn. Ó sì ti lọ sínú yunifásitì, mo ti kọ́ ṣe nígbà tí mo define acting, mo ní it is acquisition of an artistic feature necessary for an artistic switch for the purpose of entertainment and or education. Now, pé tó o bá fẹ́ ṣe acting, pàápàá theatre, ó kó àwọn nǹkan jọ, ó gba àwọn àwọ̀ kan wọ̀ láti ṣe ìdárayá fún àwọn èèyàn àti tàbí láti ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ṣẹ́tìrì and or, àti tàbí. So eléyìí tó constant jù tó dẹ̀ wá síwájú ó ní entertainment. Ìgbà tá a dẹ̀ break it down, tá tí mo follow explanation yẹn further, ṣé ẹ rí gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe láyé, owó la fẹ́ pa ẹ. Mo bí wọ́n ní class nígbà yẹn, mo ní ṣé ẹnìkan ti kú òun lérí pé já lọ sinimá, já lọ kẹ́kọ̀ọ́? Is that what we do? A lọ sinimá láti, tàbí a fẹ́ wo sinimá láti A fẹ́ gbádùn ara wa ni, a mú ẹ̀kọ́ ń bẹ̀ o.
A fẹ́ gbádùn.
Ṣùgbọ́n kì í ṣe pé ha, mo fẹ́ mọ philosophy ayé, jẹ́ lọ wo fíìmù, ń lọ kàwé ni.
Jẹ́ n lọ wo Ọjà òkùnkùn sí ní àwùlẹ̀ mọ nǹkan tó wà ní fíìmù tẹ́lẹ̀ ọ̀hún tí tá a bá wò ó.
Fantastic. So ìbéèrè mi rè, ṣó yẹ kí sinimá máa ní pé ah, àwọn báyìí ni ó yé, àwọn báyìí ni kò ní yé, àwọn báyìí ni audience, gẹ́gẹ́ bí olùdarí Jerry?
Ah, well, it depends on the filmmaker àti background ẹ̀. Naturally, a mọ̀ pé generally film wà fún entertainment. Nǹkan tó kọ́kọ́ ṣáájú nìyẹn. If you are writing and you are nǹkan tó nǹkan yẹn ò sí entertainment bẹ́ẹ̀, o kàn fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ní òṣèré, kó lọ sí classroom kó lọ máa teach, àbí kó lọ sórí rédíò kó lọ máa sọ rírí ayé. Story tó fẹ́ sọ yẹn, kókó lọ fi sọ rírí ayé kan gbọ́ kó dẹ̀ kó lórí ẹ̀.
Ọ̀rọ̀ ńlá.
So ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa wà entertaining. Ẹ̀yìn ní mi ò gbọ́n tẹ́lẹ̀ pé mo fẹ́ wo fíìmù kí n lè fi kọ́gbọ́n. So but sometimes ẹ mọ̀, filmmakers yàtọ̀, apò oríṣiríṣi. Àwọn kan wà jẹ́ pé business aspect of it làwọn kàn gbámú, káwọn kàn pawó ni. So wọ́n máa study immediate environment wọn, àwọn wọ́n máa study market wọn. So kálukú ló dẹ̀ ní market tiẹ̀. Now mo máa ń wo kinní kan pé ah, kí là ń pè ní, kí ni ìyàtọ̀ tó tiẹ̀ wà láàárín, ẹ jẹ́ kí n mú example yìí wá, AMVCA àti AMA.
àti AMA.
Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀? Àwọn kan ní academic award làwọn ń ṣe, àwọn kan ní viewers choice award làwọn ń ṣe.
Award.
So ó mì pé èyí tó máa win award Ẹ̀hẹ́n, kò ní win award
Àwọn kan ní critical award. Àwọn AMA ní critical award. Àwọn AMVCA ní viewers choice award.
award. So That viewers choice yẹn, ẹ ti mọ̀ pé àwọn gbogbo èrò tí Afọláyan lòun ò ṣe fíìmù fún yẹn lè gbọ́dọ̀ ṣe yẹn fún, torí àwọn ló máa choose fíìmù tó máa win. Ẹ lè ti mọ̀ pé academic award kì í ṣe gbogbo àwọn èrò yẹn, ó ti wà selective pé fíìmù eléyìí o, irú level àwọn èèyàn tí mo ṣe fún lélẹ̀. So tá bá wo Oscars, a rí i pé academic award ní Oscars. Tá bá wo àwọn foreign films tó máa ń win Oscars, a rí i pé kì í ṣe àwọn films tí ó le koko tó dùn gan-an rẹpẹtẹ, àwọn films tá a máa jókòó máa wò pé kí náà wà lélẹ̀ ní ìsìn. For somebody like me, kì í ṣe irú fíìmù tèmi máa ń produce nìyẹn, but irú fíìmù tèmi máa ń enjoy nìyẹn, because market tapá mi ṣe ká, kì í ṣe irú market tí mo tí ì lè ṣe irú fíìmù yẹn fún. Market tó high pátápátá ni market yẹn. Ibo mo mọ̀ táwọn academics yẹn wà tí mo fẹ́ lọ ta fíìmù sí ibẹ̀, táwọn tí mo mọ̀ làwọn àwọn tiwantiwa, àwọn Sí yìí.
Gbogbo èrò.
So tí n bá ń ṣiṣẹ́ tí mò ń kọ, I write my script. So tí n bá ti ń kọ ọ̀, tó ń bá gbé script wá pé come and direct, tí n bá ti ń wo pé sẹ́ni ṣo fẹ́ ta fíìmù yìí ni o fẹ́ ta, and immediate market wa yìí ló fẹ́ tà sí, tí n bá ti rí pé ó ti high jù fún immediate market yẹn, màá máa try láti fi touch of market wa yẹn, màá máa try láti fi sí pé okay, bó bá ṣe ń lọ sí ọ̀dọ̀ àwọn tó fẹ́ tà sí yẹn náà, káwọ́ tó máa wà appealing sáwọn gbàsgbòsì.
So in your own opinion, ẹ feel wípé gbogbo audience ló yẹ ká gbìyànjú láti tó fíìmù wa láti bá lára mu?
Ẹ bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀, torí pé àárín ọjà la gbé ọjà yìí lọ. Wọ́n ní òkúta gbé dọ́jà tí ó tà náà dáṣọ ló tán pèlè eégún.
Ẹ dúró ń bẹ̀ o. Ah, ẹ má bu àwọn eégún wa, ẹ má pè wọ́n ní òkú ará ọ̀rọ̀ kéèké ooo. Samson Ọláyínká Big Sam, gẹ́gẹ́ bí audience, òǹwòran, ṣé ìwọ ti ẹ̀ mọ̀ yàtọ̀ láàrin fíìmù kan tí ó ní critical àbí eléyìí tó yẹ pé gbogbo ara rẹ̀ sí ewo sókàn ẹ̀ wọ gẹ́gẹ́ bí audience?
Anyway, as an audience and also as a media personality, producer, round nǹkan tí mo máa ń ṣe nìyẹn. In my tó wà line of my job.
Business, yes.
Yeah. Bí mo ṣe rí fíìmù yẹn, even for me, I know Kunle Afọláyan for kó máa ṣe àwọn films kan tó yẹ pé èèyàn máa think díẹ̀ kí èèyàn tó get ẹ̀ tán, kò kí n spoon feed all the time 100%, which I really appreciate. So bàtí mo wò the episode 5, probably the last episode for this One season, ó ní bó ṣe máa ń land tó yẹ pé suspense àṣì wà.
last episode, yeah, episode 5. Cliffhanger.
But eléyìí bẹ́ẹ̀ ni kò land abruptly.
Kì í ṣe cliffhanger tó parí láàrin.
Òyìnbó yẹn Yeah, abruptly. Bó ṣe land sí mi gan nìyẹn. Mo wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? And Mo dẹ̀ fi pé face of Kúnlé Afọláyan and Fúnkẹ́ Akíndélé bí ó wà lára nǹkan tó fi respond, because ó ní ó láwọn some set of people tó yẹ pé they are probably big fan or tó yẹ pé they are in support of Funke's project, because ó sọ ní last interview on TV, on cable, pé àwọn kan ń sáwọn kankan, àwọn kan pé ìwé pòun ṣàfẹ́ bá kò máa response or something. Na irú àwọn èèyàn báyẹn tó máa critic film yẹn, bọ́n ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀, their criticism might not be fair enough.
Might be sentimental.
Yes.
Nǹkan tẹ́-
So bottling all that, tó kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, òun á fi ṣe response sí fídíò yẹn, because ní fídíò yẹn ó sound arrogant.
Okay.
Ó Yes, because kò kan àwa.
Ó sound condescending.
Ó dàbí to má digress a bit, football coach tó ní pé no, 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 4-3-2-1-2 kíní kan mo play, kí ló kàn wá? Àní kò ti win game fún wa ni. So the act of theatre, the deep part of theatre kò kan àwa.
Àní ká gbádùn fíìmù lẹ́yìn.
Ká kọ́ enjoy film.
Ó ti dáa. Big Sam, mo ń bọ̀ padà. Ẹ jẹ́ kí n wá sọ̀dọ̀ Lẹ́yẹ Fábùsọ̀rọ̀ àti Dr. Orímọládé àti Ọpẹ́. Kí n tó wá, ẹ jẹ́ kí n sáré sọ pé Alàgbà Táyọ̀ Ògúndìran náà wọ́n ti join call. Ẹ bá kí àwọn ará lé, Alàgbà Táyọ̀ Ògúndìran. Hello. Ok, ó dà pé Alàgbà Táyọ̀ Ògúndìran sì ń ṣe nǹkan kan lọ́wọ́. Tí wọ́n bá padà àti ń gbọ́ báyìí.
Ṣé ń gbọ́ Ṣé ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín sìn. Ẹ bá kí àwọn ará ilé bẹ́ẹ̀ ti wà lórí ètò.
Ok. So mo kí yín gan, mo the little that I had, I think I will find the group very interesting.
Ó dáa.
So Táyé ni orúkọ yẹn.
Ó Táyé, Táyé Ògúndìran, ẹ má bínú, àṣìwé òṣàṣìṣọ.
Táyé Ògúndìran.
Ok, mo ń bọ̀.
Mo kí ẹni tí ó sì wọ ọmọ tán náà.
Ó dáa. Now, ẹ jẹ́ kí n ju ìbéèrè yẹn wá sí ibi báyìí. Ẹni tí mo sì fẹ́ kó kọ́kọ́ ẹ dá mi lóhùn, lẹ́yìn yẹn Dr. Orímọládé náà máa dáhùn, lẹ́yìn yẹn Alàgbà Táyé Ògúndìran náà máa dáhùn. Ẹ̀yìn mo fi fọ́nrán, mo fi àpilẹ̀kọ kan sórí ìtàkùn ayélujára mi, Facebook, níbi tí mo fi ṣàlàyé pé ní inú iṣẹ́ ọnà, pàápàá jùlọ iṣẹ́ eré ṣíṣe, director's note ó ṣe pàtàkì. Tẹ́ bá lọ theatre, tó bá fẹ́ wọlé, wọ́n á fún ẹ ní ìwé pélébé, program, ẹ yẹ pé ní program. Inú program yẹn, ọ̀rọ̀ kékeré kan wà ń bẹ̀ tólùdarí eré ó kọ láti fi ṣàlàyé nǹkan tó ṣe ní ráńpẹ́. Mo wá sọ pé, so ẹ jẹ́ ká gbà pé nǹkan tí bọ̀dà Kúnlé Afọláyan ṣe nìyẹn, director's note, ṣùgbọ́n ó kàn jẹ́ pé ọ̀nà tí wọ́n gbà ṣe ní ọmú wàhálà lọ́wọ́. Mo wá sọ̀rọ̀ yẹn. Bàbá mi kan, olùkọ́ mi, tíṣà mi, professor mi, Hyginus Ekwuazi, àwọn ni first consulting director National Film Institute àti National Film Corporation ní Jos, professor film studies òní bàbá yìí ní University of Ibadan. Ó dà pé wọ́n ti padà ṣe vice chancellor Dominican University rí ní Samonda. Wọ́n sì ti kẹ́kọ̀ọ́, wọ́n ti kọ́ àwọn, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní Pan African University nílùú Èkó. Wọ́n wá dáhùn, wọ́n kọ́ ní Gẹ̀ẹ́sì, nǹka ń ṣe òwì fún ẹ. Wọ́n ní, "Perspective. All said and done, every film encodes within it the argument on who should see it and how it should be seen. The question wey dey there be, did the film meet the right audience or did the right audience meet the film? That answer, my friend, is blowing in the wind and in the box office." N tí wọ́n sọ rèé o. Wọ́n ní kókó ni pé gbogbo iṣẹ́ sinimá ló máa ń sọ nínú ara rẹ̀ pé irú èèyàn báyìí ni mo wà fún. Wọ́n á ní ìbéèrè yẹn ni pé ṣé àwọn tí sinimá yẹn wà fún, ṣé Ṣé sinimá yẹn pàdé wọn, àbí ṣé àwọn gan pàdé sinimá yẹn?
Ṣé wọ́n rí?
Wọ́n á ní ìdáhùn sí ìbéèrè yẹn ó fẹ́ nínú afẹ́fẹ́, pé inú afẹ́fẹ́ ni àmọ́ mọ́ ni báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ àti iye owó tó pa, pé.
Ibi tá a fi mọ̀ nìyẹn. Lẹ́yìn Fábùsọ̀rọ̀, do you agree? Kí ni èrò ẹ lórí comment Professor Hyginus Ekwuazi yìí?
First of all, kò sí fíìmù kankan tó wà fún audience kankan. Irọ́ lásán ni gbogbo yẹn, irọ́ bàǹtà. Ẹ mọ reason? Kò sẹ́ni tó wà láyé tí ò gbọ́n. Kò dìgbà téèyàn bá lọ school, àbó di professor, àbó di nǹkan kó tó gbọ́n. Ìfà kò dìgbà téèyàn bá sọ èbó kó tó gbọ́n. So gbogbo ẹni tó wà láyé ló ń gbọ́n, and your film, ó yẹ kó reflect the reality of an environment or even a future reality, because there are sometimes you talk about the future or sometimes the past. And àwọn tó jẹ́ filmmaker kò ní ìdí pọ́n lọ sí school kan tó di great filmmaker náà. Àwọn tó bẹ̀rẹ̀ industry yìí ní káàkiri gbogbo àgbáyé ọ̀ lọ school kankan. Ògúndé ọlọ́pàá ní í ṣe, bàbá Sàláṣó lọ yunifásitì ni, bóyá gan ló parí secondary school, Abadilọf ló lọ school, àbí tèwónú wọn gangan ni. And àwọn lọ set template iṣẹ́ yìí, at least ní agbègbè tiwa yìí. Àwọn tó tún tẹ̀lé wọn tán lọ school, gbogbo wọn ò ṣe ju diploma lọ náà.
Àwọn Ọlábalógun tó dé Kélání.
So gbogbo fíìmù kan wà fún audience kan, ó wà fún èèyàn kan tó kàwé, ó wà fún èèyàn kan tó ronú, ó wà fún èèyàn kan tó gbọ́n, ó wà fún èèyàn kan tó gọ̀. Ta ló gọ̀? Kò sí, gbogbo èèyàn ló gbọ́n. So the point about it is that tí mi ò bá gbádùn nǹkan tó ṣe, ó ṣeé ṣe wípé àjọ rí kinní yẹn bákan náà. Kò ń ṣe bí èèyàn kan gbọ́n má yọrí bákan náà. Àwọn kan tó àwọn kan wà nínú àwọn professor náà tọ́rọ̀ ní agree pẹ̀lú perspective wọ́n ṣe lọ́ọ́ kàwé tó.
Ẹ jẹ́ dá
Àwọn tó analyze àwọn iṣẹ́ àwọn Amos Tutuola, àwọn professor ni. Àwọn professor Amos Tutuola ò jẹ́ kàwé.
Ẹ jẹ́
Àwọn Kọ́lá Ògúnmọ́lá ń bó ní ibo láti kàwé wọn.
Ibo náà ti ká? Ẹ jẹ́ lẹ́yìn Fábùsọ̀rọ̀, ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ ti ọ̀rọ̀ yìí sí ọ̀dọ̀ alàgbà Táyé Ògúndìran. Wọ́n Professor Ekwuazi sọ pé fíìmù kọ̀ọ̀kan ni ó sọ àwọn olùwòran tó wà fún, pé ìbéèrè yẹn wá ni pé ṣé àwọn fíìmù yìí ó pàdé àwọn olùwòran tó wà fún, àbí ṣé àwọn olùwòran tó wà fún ṣán pàdé ẹ̀? Kí lè rò tí àgbà Táyé Ògúndìran?
Well, mo ní feeling pé nígbà tí wọ́n kàn ń ṣe academic discussion ní irú kíní ẹ̀ jẹ́, because kò sí fíìmù tí téèyàn ṣe actually. Níbi tá a bá délé ní ẹ rí pé àwọn èèyàn wa kì í ṣe pé bóyá wọ́n kanlẹ̀ kanlẹ̀ sọ pé ẹ wo fíìmù yìí, mo fẹ́ ṣe fún àwọn bóyá àwọn kan kíláàsì kan, bó ṣe máa pa owó ẹ̀ ló máa rò, ǹjẹ́ fíìmù máa tà, not actually saying a particular audience. So today that kind of thing kò, so we cannot say per se pé fíìmù is, I'm doing it for this class of people. Àfi tó bá jẹ́ pé bóyá wọ́n fẹ́ lò ó fún academic work, bóyá wọ́n fẹ́ fi kọ́ èèyàn ní university or college of education or ní film school kankan báwọn yẹn. So the answer that is in the air òun náà ni pé we cannot be specific pé fíìmù yìí o, àwọn báyìí ni ó ṣe fún pé audience yìí o, àwọn ló máa lọ wo fíìmù yìí. So that's my own perspective, The way I see it, it's a kind of academic discussion which kò sí fíìmù táwọn èèyàn ní wò.
Perspective of it. Ọ̀dà.
It depends on where you are showing the film.
Ọ̀dà.
Olóòtú, ẹ jọ, ẹ jẹ́ kí n sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. Ṣe rí, in terms of audience, nǹkan tá à ń wò is demography, kò ṣe intellect. Tá a bá sọ pé à ń ṣe fíìmù fún audience báyìí, fíìmù ọmọ kékeré, ó máa nírú àwọn language, àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe ń bẹ̀. Èyí tí bá fẹ́ ṣe fàgbàlagbà, ó nírú àwọn nǹkan kan tí mo lè ṣe ń bẹ̀ tí mo ní liberty láti ṣe. Tó bá yẹ pé àwọn environment àwọn mùsùlùmí ni, mo mọ àwọn nǹkan tí kò bá ẹ̀sìn wọn mu tí mi ò Tó wá ń ká ìyẹn nìkan ni o lè máa fi sọ̀rọ̀ bọ̀ pé wọ́n náà àwọn kan gbọ́n, àwọn kan gọ̀ yẹn, ọ̀sìn náà yọ pé ìjẹ́ tó gbọ́n ẹ̀ tó gọ̀ yẹn.
Tí mi ò gbọ́dọ̀ sọ.
Overthinking ló ṣe bros.
Ó ti da lẹ́yẹ mo ti mọ̀ pé lẹ́yẹ ó padà da gbogbo rẹ̀. Àǹtí Ọpẹ́.
Doctor.
Dr. Ọpẹ́yẹmí Orímọládé, ọ̀rọ̀ ti kàn yín, ìbéèrè tí ń sì bí yín rè ó ti sí.
Ṣọmọ káyọ̀ wo movie gan?
Ẹ àwọn àǹtí Ọpẹ́ máa ń wò.
Àwọn professors.
Ó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ti pọ̀ lọ́wọ́ àǹtí Ọpẹ́.
Ṣé bí àwọn náà ní ẹkún lè ṣe?
Báà náà ṣe
Kí ló tí wọ́n ní wò?
So àǹtí Ọpẹ́, kí ni gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ àti olùkọ́ àti oníwádìí ìjìnlẹ̀ nípa ètò ìbáraẹnisọ̀rọ̀? By the way, àǹtí Ọpẹ́yẹmí Orímọládé, àǹtí tẹ̀ tá à ń pè wọ́n kò jẹ́ ẹ mọ ẹ̀ tá à ń sọ gbogbo yín tẹ̀ á mọ ilé akéde Ọpẹ́yẹmí Orímọládé, àwọn làǹtí Ọpẹ́, àǹtí Ọpẹ́ tá à ń pè, Dr. Ọpẹ́yẹmí Orímọládé. So
Ó ti wá pẹ́, orúkọ yẹn ti pẹ́ gan.
Orúkọ yẹn ti pẹ́ gan. So 31 years ní ìdí ìkọ́ṣẹ́mọṣẹ́ ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ìgbóhùnsáfẹ́fẹ́. Láìpẹ́ ìtàn kò ń bí yún, wọ́n á bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe ìwádìí ètò ìbáraẹnisọ̀rọ̀.
Ẹ sà, ẹ sà, kẹ́ tó béèrè béèrè, ṣé tá a bá ní ká fi ìgbà tá a ti ń gbọ́ orúkọ yẹn ṣe, kò yá pé wọ́n gan láǹtí.
Mọ̀mọ́.
Mọ̀mọ́.
Mọ̀mọ́ ni.
Ó dà, mọ̀mọ́ Ọpẹ́yẹmí Orímọládé, gẹ́gẹ́ bí Adédìs Jerry ti sọ, kẹ́lẹ́mẹ́ntẹ́ gbáǹkó ńgbẹ́ bá rí. Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ àti oníwádìí ìjìnlẹ̀ nípa iṣẹ́ ètò ìbáraẹnisọ̀rọ̀, kí ni àwọn nǹkan tí ẹ̀yin rò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé kò tọ̀nà tó bá yẹ pé ẹ rí nínú àwọn nǹkan tí Kúnlé Afọláyan sọ? Ení èjì ni pé kí ni àwọn àkóbá àbí àléébù àbí àkùdé tẹ́ ẹ rò pé tẹ̀yin wòye bó ṣeé ṣe kó mú bá iṣẹ́ Kúnlé Afọláyan láti sìn lọ? Àti Ọpẹ́.
Thank you so very much. O ṣeun, Tolú. Ṣé rí iṣẹ́ Kúnlé Afọláyan, tí èèyàn bá wò ó, a rí wípé most of the time ló máa ń leave wa hanging. As a matter of fact, I think there was a movie tó béèrè lọ́wọ́ wa wípé kí ni èrò ti yín? Was that The Figurine or which other one is that tó ṣe?
October 1st.
Pé kí ni èrò tí ń ṣe Tó ṣẹlẹ̀ ní ṣé n tó ṣẹlẹ̀ yẹn, ṣe n tẹ́ ẹ̀yìn fi ipò ṣẹlẹ̀ ní àbí nǹkan míì?
October 1st.
So it's always keeping us hanging. It is now left for you láti lọ rò wípé ṣé lóòótọ́ ni pé tí lẹ́yìn ọdún 7 tí gbogbo nǹkan ti ń lọ dáadáa, nígbà tí wọ́n wá pa, wọ́n wá kó èrè ńlẹ̀, gbogbo nǹkan tó wá burú sí i, you know, that kind of a thing, ó máa fi kíní yẹn lẹ̀ láti ṣe. Now to the question. Tí wọ́n ní lecture rooms, mo máa ń sọ fún àwọn students, but especially tabati tó bá jẹ́ pé critiquing of films ni à ń ṣe. Wọ́n á sọ fún wọn wípé ẹ ti gbádùn fíìmù yẹn àbí? Wọ́n á ní bẹ́ẹ̀ ni. Kò dà, kí lẹ wá rí sí? Ah, kò sí, it's interesting náà ni. Now it's interesting náà ni, ó ní ìwé pé àwọn kan wò ó láti gbádùn ara wọn ni. And bí gbogbo èèyàn ṣe ń sọ láti ìgbà tá a ti ń sọ̀rọ̀ bọ̀ ní wípé kò sẹ́ni tó ń lọ sí sinimá lọ kẹ́kọ̀ọ́, ẹni tó lọ sí sinimá tó lọ gbádùn ara ẹ̀ ni. So it is now in the lecture room láti máa wá ṣẹ̀ṣẹ̀ máa wò wípé a máa wá dissect ẹ̀, kí ló wá yẹ kó ṣe, kí ni ò yẹ kó ṣe. Ibẹ̀ yẹn láti máa dissect ẹ̀. But ordinarily, ìgbádùn ni. So because I'm an academic now, and because Leye Fabusoro is a producer and director, because Pre is a director and a producer, because every other person here knows something about movies and critiquing, òun la ṣe ń wo gbogbo nǹkan tá à ń wò yìí. To the ordinary man on the street, gbogbo nǹkan ìfọ̀ yìí òye ẹ̀ ṣáàjì agbádùn ẹ̀ka kò bẹ́ẹ̀. Ara wa sọ yìí pé kí ló ṣe Kúnlé tí ò jẹ́ ká gbádùn eré èdè Ibi tó ní àpẹẹrẹ ibi tó máa ń gbé wá sí nínú kí lorúkọ ilé ìta sọ yìí jẹ́?
Bọ́ọ̀lù àwọn kẹsàn-án Aníkúlápó.
Àkúrẹ́ Aníkúlápó tó jẹ́ kí kò ṣe dáadáa, kò ṣeré dáadáa. So nǹkan tèmi náà wá fẹ́ ṣe ń sìn ní pèmí náà ti leave you hanging. So ordinary man tó sọ wípé a kò ṣeré dáadáa, ah, ah, ó yẹ kó jẹ́ kó parí dáadáa, ó sọ fún wípé ó sì kù nǹkan kan táwọn expect ni. And bá a ṣe sọ fún ìtẹ́lẹ̀ yìí pé ojú tó ní kálukú máa fi wò ó, ó yàtọ̀ síra wọn. So Ojú academic bí n bá máa wò ó, màá ní, ah, ó yẹ kó ṣe báyìí.
Ọ̀rọ̀ nìyẹn.
Ah, but, ah, no, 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 ó ti wà ókè ibi tó ṣe dé yẹ kí gbogbo wa lọ máa fòye gbé ni. But àwọn yòókù àwọn sọ fún yín pé kò ṣeré dáadáa, ó yẹ kó sì jẹ́ kí kinní kan ṣẹlẹ̀ sí kinní kan, ó yẹ kí kinní kan sì ṣe kinní kan níbì kan. Èmi náà ti leave you hanging. I hope I answered your question properly.
Ẹ àti ẹ jẹ́ wọn gbé angle yín lọ sọ́dọ̀ Alàgbà Táyé Ògúndìran again. Mo gbé angle yẹn lọ bẹ̀ yẹn wípé angle mi rèé, ṣé ó ṣeé ṣe tí a bá sọ pé lótìtọ́ tàbá tí ẹni tó ń ṣe sinimá tó bá ń gbọ́ ọ̀rọ̀ oríṣiríṣi, tó bá ń gbọ́ ọ̀rọ̀ oríṣiríṣi, tó bá ń gbọ́ comment oríṣiríṣi, ṣó yẹ kó dáhùn? Ṣó yẹ kó tunu lára ẹ̀? Ṣó yẹ kó bother ẹ̀? Alàgbà Táyé Ògúndìran, ṣó ṣe pàtàkì gan? Ṣé gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣe fíìmù tán tí gbogbo ayé ń sọ, ṣó ṣe pàtàkì?
Well, ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì kéèyàn gbọ́ because mo rò pé yẹn ni àwọn mummy wa máa pè ní feedback. So, but the feedback, reaction to the feedback can be positive and it can be negative.
Ẹ̀mí pé reaction filmmaker yẹn sí feedback.
Yes, reaction filmmaker, reaction tí táwọn audience tán bá make. Because we are talking of the reaction of the people who watched the film to the film and maybe to the producer.
Of the audience.
So reaction yẹn is necessary and is compulsory. It will definitely come. Kò sí nǹkan àti anybody lè ṣe sí yẹn. But it depends on the angle or way tí reaction yẹn fi wá and then bí ẹni tán react lé lórí bó ṣe react sí.
Ok, ẹ jẹ́ Ó gbọ́dọ̀ wà.
So feedback gbọ́dọ̀ wà. Okay.
Dandan ni kí feedback wà.
Ó gbọ́dọ̀ wà.
Mo ti yọ̀ yẹn kúrò lọ́dọ̀ Alàgbà Táyé Ògúndìran. Ẹ jẹ́ ń gbé lọ ọ̀dọ̀ Jerry. Ṣé ẹ rí, tí ẹ bá lọ social media lóòótọ́, I read
Sorry, mi mà bóyá lè fún mi ní few minutes, sir.
Ok, ó yá.
Mo ní àwọn visitor kan tí mi gbọ́dọ̀ fojú kéré wọn. I want to attend to them quickly, sir.
Ok, ẹ̀yin ẹ ṣeun.
So I will join you if you are still on, sir.
Ok sir, ẹ ṣeun, Alàgbà Táyé Ògúndìran, God bless you. Ẹ ṣeun sir, àdúpẹ́. Ẹ ṣe ń gbọ́rọ̀ yìí lọ sọ́dọ̀ Jerry pé tí ẹ bá wo nǹkan tí àwọn èèyàn ń ṣe lórí social media, ibí ni gbogbo èèyàn ló dẹ̀ máa dáhùn sí, gbogbo wa pátá la máa dáhùn sí ọ̀rọ̀ yìí. A máa fi yẹn ṣe lọ nítorí bó ti kù bí ìṣẹ́jú 6 tá a mọ̀ lọ báyìí. Tí a bá wo comment àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé yìí, Gen Z, nítorí pé àwọn náà pọ̀ jù lórí social media, àwọn náà dẹ̀ ń ṣe comments yẹn jù lórí social media. Nígbà tí mo ṣe comparison kan láàrin Fúnkẹ́ Akíndélé àti àwọn actors kan, tẹ bá rí bí àwọn fans Fúnkẹ́ Akíndélé, àwọn fans Tóyìn Abraham, gbogbo wọn and the things kan tiẹ̀ sọ pé, ah, mi tiẹ̀ mọ̀ pàfin ló ń sọ̀rọ̀, kò lè rí nǹkan tí gbogbo ayé ń rí. Ó take mi ní gbogbo discipline mi láti máa engage ẹni yẹn. Ṣé àwọn pé gbogbo akọ́la ní irú èmi gan mi mọ bí tí mo ti rí discipline, èmi gan mi tí èèyàn tó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ṣáà take me ní discipline yẹn láti máa respond. Tẹ́ bá dẹ̀ rí ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan padà náà sọ nínú interview kan, mo fẹ́ play ẹ̀, but unfortunately mi lè play ẹ̀ mọ́ nítorí àkókò. Ó wá padà sọ pé ètò trigger kìíní ẹ̀ ni pé if you go to social media, tẹ́ bá gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, àwọn bí wọ́n ṣe lóòótọ́ wọ́n ní right of feedback, but ní right of feedback yẹn, ṣé kò ní bó ṣe yẹ kán sọ Tí òfin ní bá ẹni tó ṣe sinimá yẹn ní ibi tí kò dáa. Gbogbo wa la á respond sí ilé lẹ́yọ kọ̀ọ̀kan tá a sì mọ̀ gbàbẹ̀ lọ́lé. Ẹ jẹ́ àmọ́ láti Jerry, ká gbé lọ sórí Big Sam, ká gbé lọ sọ́dọ̀ Lẹ́yẹ, Àǹtí Ọpẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká máa fi yẹn ṣe lọ́lé. So ká ṣe ní pépèpé torí àkókò ti lọ.
Pápápá ṣẹlẹ̀, tó bá ti ń ṣe film, ẹni tó ń ṣe film particularly láyé ìsìn ní 2026 tá a jọ wà nú ẹ̀ yìí, gbogbo wa la mọ̀ pé kò síbi méjì tá a ti ń ta ọjà yẹn tó ju orí social media yìí náà lọ. So àwọn tó dẹ̀ wá social media yẹn, àwọn là ń ta fíìmù fún sìn. A lot of people, orí fóònù náà ti ń wo fíìmù. Ẹ lè expect pé àgbàlagbà àbí professor á wá kí fóònù mọ́lẹ̀, á máa wo fíìmù lórí fóònù. Ìyẹn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ẹ ó fẹ́ wò lórí Netflix, ó máa wò lórí big screen. Èèyàn mélòó ló ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? So most people tó ń wo fíìmù, orí social media náà ń gbé. So tó bá fẹ́ ṣe fíìmù, tó wá wò pé tí wọ́n bá wo tọ̀, ó wá kubi tó fẹ́ gbé gbà.
Ẹ̀gbọ́n, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ náà ń kọ́, ṣé kò yẹ ká
Ṣe mọ̀ pé àwọn Gen Z ló wà lórí social media, wọ́n máa sọ bọ́n ṣe máa sọ náà nìyẹn.
Kó gbà bẹ́ẹ̀.
Èèyàn máa gbà bẹ́ẹ̀ ni.
Á gbà bẹ́ẹ̀ ni.
Àbí kó má wulẹ̀ ṣe fíìmù mọ́.
Rárá.
Nìkan náà lájọ ń gbé tajọ́ ń ta fíìmù sí, wàá gbà bẹ́ẹ̀ ni.
Ó yá, Big Sam.
Anyway, ẹni tó bá jẹ́ ní creative, tó bá jẹ́ creative, tó bá ṣe any production nísìn, ó gbọ́dọ̀ anticipate pé àwọn ọmọ ìsìn yìí, àwọn kankan ò yé wọn. Ó dàbí program mi tá a ṣe ẹ̀, tá a sọ̀rọ̀ nípa Fẹlá versus Wizkid. Àwọn ọmọ Gen Z, àwọn ọmọ new kìíní, wọ́n fẹ́ máa rate Wizkid above Fẹlá. In fact, wọ́n downplay ẹ̀ gan. Mo ní láti educate wọn about who Fẹlá really is. Wọ́n ṣe wá calm down. So a lot of things kò yé wọn. So they might be put, and meanwhile, when you put your job on social media, I mean to the world, expect negative and positive.
Anything Adélẹ́yẹ Fábù sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti kàn wá.
Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, wọ́n ní ajá sìn àwọn lọ́mọ ehoro sìn yìí lọ́mọ lé. So àwọn ọmọ sìn lọ́ máa mọ feedback sìn lọ́ máa mọ̀ sọ. Kò yẹ sí ẹni tó máa sọ fún wọn bó ṣe máa sọ, because bó ṣe rí náà làwọn ṣe máa sọ. So bọ́ bá yẹ ṣe rí, bọ́ bá ṣe sọ yẹn, ìwọ ló máa wá tó bá feel pé o ní need láti go further láti ṣàlàyé, ìwọ náà ló máa ṣàlàyé without much emotion, because why? Wàá rí wọn bí ẹni pé customer yìí ni wọn. Tó bá yẹ pé bóyá ọ̀ get nǹkan tó ń sọ, wàá farabalẹ̀ gbé wọn wọnú ẹ̀ so that o ò ní disconnect from them.
Ó ti dà.
Yẹ́yẹ́ gbogbo nǹkan tá à ń pè ní Gen Z ò Gen Z, kò sí gbogbo yẹn, ọ̀rọ̀ lásán ni. Ọmọ ọlọmọ ń jẹ́ gbogbo yẹn, excuse ní ọkàn fi bàjẹ́ ni.
Ẹja lago sọmọ lọ́wọ́ jẹ́. Ẹja gbẹrẹ sọ́dọ̀ mọ̀mọ́. Gẹ́gẹ́ bí Jerry ṣe sọ, Ọpẹ́yẹmí Orímọládé, èmi kọ́ Jerry mi o, àǹtí, kí lè ròyìn?
Ẹ ṣe ṣẹ́rí, gbogbo àwọn náà ti ń sọ̀rọ̀, Big Sam ní o, òun lọ́rọ̀ ní o, gbogbo wọn wọn kò rí sọ. Kò sí bí èèyàn lè ṣe sí wọn sìn tó bá ti wà lórí ìtàkùn àgbáyé, bó bá ṣe sórí làwọn àwọn tó wà ní ìtẹ̀kùn àgbáyé náà ṣe máa sọ, "Ah, báwo la yìí ṣe wá kún ọmọ yìí?" Ó ní ọmọ tó ṣe wá wọ́ báyìí, wọn ọmọ ọ̀rọ̀ ọpẹ́ sọ pé àmàmà ẹ̀ ní wàá kú ọmọ yìí, ó ní ọmọ tí ń ṣe wá wọ́ báyìí, wọ́n ṣe máa sọ nìyẹn. Ohun títí ló lọ tó ṣe ni kó lọ gbé àwọ̀ a kí n gbọ́n táwọn èèyàn fẹ́ sọ, kí n ṣe àtúnṣe, kó lọ gbé wọ̀. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ nù. Alówólé Àkànbí ó join wa ní tail end, so ẹni bá omi ìsanwó ó bo oúnjẹ, ó yá, bá a sọ̀rọ̀ sí ibi tá a dé yìí, Alówólé Àkànbí.
Ẹ kálẹ́ o.
Ẹ̀hẹ́, ẹ kálẹ́ o.
Ìbéèrè tí ẹ béèrè òun nìkan náà ni mo bá, òun ni mo dẹ̀ lérò pé mo lè fèsì sí.
Ok, ká fèsì sí ní kíákíá.
Gbogbo àwọn Wọ́n mọ̀ nípa kínní lọ.
Ìṣẹ́jú kan ló kù o.
Bẹ́ẹ̀ni. So nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé ẹni tó wá mọ̀ pé òun ò fẹ́ jẹ́ káwọn Gen Z kí wọ́n give opinion fún nǹkan tí ó bá ń ṣe, ó má wulẹ̀ gbé wá sí orí ayélujára, because gbogbo nǹkan tó ń sọ náà, ó máa ń ní ibi tó máa ń wúlò sí. Ní tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. So ẹni tó wá ní ó kò dàbí ẹni tó ń ṣe nǹkan ni. So ẹni tí ò bá fẹ́ kí wọ́n critique ẹ̀, kó má wulẹ̀ gbé wá sí afẹ́fẹ́ ibi táwọn èèyàn ti máa rí, torí gbogbo tí àwọn Gen Z táwọn tá a mọ̀ tó jẹ́ Gen Z, gbogbo nǹkan tí wọ́n ń sọ, a máa rí míì tó máa wúlò fún ẹni tó nìkan gangan, sódà tó bá máa túnṣe ní ọjọ́ míì, á ṣàtúnṣe lórí ẹ̀. Mi ò ní Ẹ ṣé gan.
Adúpẹ́ Alóhùnlé Àkànbí, mo dúpẹ́. Ẹ lẹ́yìn fáwọn sọ̀rọ̀, mo dúpẹ́. Àǹtí mi mọ̀mọ́ Ọpẹ́yẹmí Orímọlájé, mo dúpẹ́. Adé Idris Jerry, mo dúpẹ́. Big Sam Samson Ọláyínká, mo dúpẹ́. A parí ọ̀rọ̀ yìí pẹ̀lú orin Pàṣọ pé bó o bá ti fẹ́ káyé sọ̀rọ̀ ẹ, o gbọ́dọ̀ jẹ́ nǹkan kan, o gbọ́dọ̀ ṣe nǹkan kan, o tún gbọ́dọ̀ sọ nǹkan kan. Àlàbí ọ̀rọ̀ yẹn gọ́gọ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa bá ìtàkùrọ̀sọ yìí bọ̀ torí ẹ ń bá lọ ló bá kú. Ẹ pè mí 08038078723, 08038078723. Ẹ pàdé mi ní orí Facebook, Tolú Fagbore, lórí Instagram, @TolúFagbore, Threads, @TolúFagbore, Twitter ìyẹn X, @TolúFagbore. Gbogbo social media handles mi, Tolú Fagbore ni. Shonflo títí ọjọ́ 8 tá a sì mọ̀ pàdé lórí Shonflo, níbi tá a ti ń ṣe àgbéyẹ̀wò, àtúnyẹ̀wò àti ìjíròrò àwọn iṣẹ́ sinimá wa bí wọ́n ti ń jáde ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lédè Yorùbá, láti ìkànnì Melody 100.7 FM. Máa mọ̀ pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ̀ ṣeré ká mọ̀ járe sí tiẹ̀ dání nítorí ọjọ́ screening. Tolú Fagbure ló kọ́ mi. My friends call me TF, the God Father on radio. Ó dàbọ̀, kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà.